Òtí mọ̀ wá dá consult wà fún ni nídìí yóò sì dùn tí gbọ́ngbọ́n ó sì ká sí i.
يظنون بي خيرا وما بي من خير، ولكنني عبد ضعيف كما تدري. سترت عيوبي كلها عن عيونهم والبستني ثوبا جميلا من الستر، فصاروا يحبوني ولست أنا الذي أحب، ولكن شبهوني بالغير. فحقق رجاهم يا إلهي وخالقي بحق الذي أنزلت في محكم الذكر، ولا تفضح عن سري إلهي بينهم، وكن لي يا مولاي في موقف الحشر، وكن لي يا مولاي في موقف الحشر. إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا، من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له، وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله. إن أصدق الحديث كتاب الله، وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم، وشر الأمور محدثاتها، وكل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار. السلام عليكم ورحمة الله وبركاته.
وعليكم السلام ورحمة الله تعالى وبركاته.
Adá ọpẹ́ fún Ọlọ́run, atọrọ ọ̀kẹ́ atọrọ ọ̀gẹ̀ fún Ànábì wa Muhammad, ìkẹ́ Ọlọ́run àtọlọ Ọlọ́run kọ́lọ́run kó máa bá wa àti gbogbo àwọn aráalé rẹ̀ àtàwọn sàábé rẹ̀ àti gbogbo àwọn náà tá à ń gbìyànjú láti tẹ̀lé wọn tí ó fi dijọ́ gbẹ̀ndẹ̀ alkiyama. A dúpẹ́ fún Ọlọ́run ọba, ọba tó tún sọ wá di dédé àsìkò yìí tó ní kí a máa tẹ̀síwájú pẹ̀lú ètò wa lónìí. A bẹ̀ Ọlọ́run ọba, àwọn tá à ń wí àtẹ̀yìn tẹ̀ ń gbọ́, Ọlọ́run jẹ́ ó ṣe wá láǹfààní láyé àti níjọ́ gbẹ̀ndẹ̀ alkiyama. Àwọn tó ti ń gbọ̀wé ètò wa, a bẹ̀ Ọlọ́run ọba fún wa, gbogbo dáadáa tí wọ́n ti ń rí, kọ́lọ́mọdé ó dúró láéláé. Èyí tó kù díẹ̀ káàtó ní ọ̀rọ̀ wọn, kọ́lọ́n kó mọ́sàbà sọ di ìdùnnú orí ayé àtàkìámọ̀, mọ́sà fi sọ̀rọ̀ ẹ̀ta fún wọn. Látara bẹ́ẹ̀ náà, a tún ṣàdúrà fún àwọn olùdásílẹ̀ ilé-iṣẹ́ rédíò tí a ti ń sọ̀rọ̀ yìí. Àwọn náà pátánà pẹ̀lú wa láti bí ọdún 3 sọdún 4 nísìn tí wọ́n ń bá wa gbé prógráàmù yìí jáde. Àlékún dáadáa kọ́nà kó wa ṣe fáwọn náà àti àwọn àti gbogbo àwọn tí wọ́n ń bá wọn mú gbálẹ́gbẹ̀ẹ́, kọ́lọ́n kó bá wa ṣàlékún dáadáa fún gbogbo wa. Ní ìtẹ̀síwájú pẹ̀lú ètò wa lónìí, a máa ka tírà tí a máa ń kà, Bulugul Maram min Adillatil Ahkam tí a fáwa Alhafiz Ibn Hajar Al-Asqalani, Kitabu Nikah, òun náà ní chapter tí à ń ka àwọn hadith lọ́kan ọjọ́ kan láti bẹ̀. Àwọn àfáwà Sheikh Saad Sarumi wọ́n ti wà nínú stúdíò pẹ̀lú wa láti tẹ̀síwájú pẹ̀lú hadith tó tún kàn lọ́sẹ̀ yìí tá a máa kà, tá a máa fi ṣe wa láǹfààní. Gbogbo àwọn tá a wà nílé, jẹ́ ká farabalẹ̀ dáadáa ká fi gbọ́rọ̀ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, tó jẹ́ pé òun náà ló ga jù nínú gbogbo ìdáyà ọ̀nà àmà. Ẹ má gbàgbé pé ní second segment, àfàwà Abdulsalam Aladodo wọ́n máa sọ̀rọ̀ nípa ìwé Garment of Compassion. Gbogbo àwọn tá a bá ní ìbéèrè àbá ní nǹkan kan tá a fẹ́ fi dá sí orí ètò wa, ká múra kalẹ̀. Tó bá ti tásìkò, opportunity ó wà fún wa láti pè wọ orí ètò yìí. Àmọ́ báyìí náà, fáwọn Sheikh Saad Sarumi, wọ́n bá wa ka hadisi tó kàn lónìí. Bismillah.
Alhamdulillah, wassalatu wassalamu ala rasulillah wa ala alihi wa ashabihi wa ba'd. Assalamu alaikum wa rahmatullahi ta'ala wa barakatuh.
Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh.
Arúgbó fún Ọlọ́run ọba, ẹ̀yìn Ọlọ́run ọba àti ọlá rẹ̀. Ìtí máa ń ṣe fún anna Muhammad sallallahu alayhi wa sallam. Al-mala'i al-a'la 'inda malaika yẹn bí ayọ̀ tó gbọ́dọ̀ malaika kọ́nà bá máa Muhammad. Àṣẹ́kùbọ̀ salatu kún bá wọn sahaba, kún bá wọn tabi'in, kún bá wọn tabi tabi'in, àti.
Gbogbo àwọn tó ń tẹ̀lé mi nàná Muhammad sallallahu alaihi wasallam títí dọjọ́ alkiyama.
Sallallahu alayhi wa sallam.
À ń kí gbogbo wa tí à ń jẹ́ ń jọmọ ìyá nílé pé assalamu alaikum wa rahmatullahi ta'ala wa barakatuh.
Wa alaikum assalam wa rahmatullahi wa barakatuh.
Lónìí pẹ̀lú yọ̀ǹda Ọlọ́run Ọba subhanahu wa ta'ala, so níbi tí a bá ọ̀rọ̀ dé ní ìjẹ́ ìjọ, òun náà là ń sọ àfáwà Sa'id bin Musayyab, so rahimahullah ta'ala, nínú àwọn àgbàlagbà, nínú àwọn tábì. So a sọ̀rọ̀ wọn ní ìjẹ́ ìjọ, a fẹ́ ka hadith tí wọ́n gbà wá fún wa nínú lónìí. So pẹ̀lú yọ̀ǹda Ọlọ́run Ọba subhanahu wa ta'ala, ń bẹ́ Ọlọ́run Ọba kó máa jẹ́ àtọ̀nà wa. Àmín. Afa bismillahir rahim wa an Sa'id bin Musayyab rahimahullah ta'ala أن نعم أيما رجل تزوج امرأة فدخل بها وجدها برصاء أو مجنونة أو مجذومة فلأ الصداق بمسيس إياها وهو له على من قرأوا منها. أخرجه سعيد بن منصور ومالك وابن أبي شيبة ورجال الثقات. فهو ابن حجر العسقلاني رحمه الله تعالى wọ́n ní àdìsí yìí wọ́n látọ̀dọ̀ àfọwọ́ Sa'id Musayyab tá a sọ wọ́n ní ìjẹ́ ìjọ.
Àti ka hadith wọn.
àti ka Hadith yẹn àmọ́ àkàtì òun náà wà nínú ìtumọ̀ níta kan ní òun láwọn àlàyé díẹ̀ díẹ̀
tí a tún fi kún un.
Tàbí kùn náà.
Àti ka matnu hadith.
Àtúmọ̀tún àdìsí wọ́n kàn wá kọ àwọn ìtútù rẹ̀ dẹ́nu àwọn àlàyé díẹ̀ díẹ̀.
Náà.
Àfọwọ́ Sa'id Musayyab rahimahullah ta'ala wọ́n ní Umar bin Khattab radiyallahu ta'ala anhu, Sayyidina Umar, wọ́n ní wọ́n ń sọ hadith yìí pé ayyuma rajulin, èyí yóò wù nínú ọkùnrin, tazawwaja imra'atan, tó bá fẹ́ ọmọbìnrin kan, ó fẹ́ ní sùlọ́kà, fadakhala biha, ó wá di pé ó wọlé tọ̀ obìnrin yẹn, wọ́n jọ ṣe kí ni o, àṣepọ̀ lọ́kọ-láya tí ń pè ní àṣepọ̀ ẹ́ pé ìbálòpọ̀ ó ṣẹlẹ̀ láàrin wọn. Wajadaha barsa, ó wá rí i pé obìnrin yẹn ní pé ó ní ẹ̀tẹ̀ lára, tó wọ́n pé ó ní ẹ̀tẹ̀ lára.
Pé adẹ́tẹ̀ ni.
Pé adẹ́tẹ̀ ni, ó kàn di kíní kan tó wá sí kíní o, tó wá funfun níbi ara rẹ̀ báyìí. Pé á ìwé lélẹ́yìí. Ọ̀ àwọn majnunatan, àbí ńgbà tó fẹ́ tán tó ti bá a ṣàṣepọ̀ tán lọ́wọ́ á rí i pé àsopìnrin yìí àsọ ní gàngàngán, àṣewéwèrè ni, nítorí ó ní ọdẹ rí, wọ́n sọ̀sọ̀ wọn bẹ́ẹ̀. So ó ní àwọn majdumatan, bákan náà àbó ìjẹ́ obìnrin tó pé ó ní ògòdò, wọ́n ní pé bí kíní yẹn pé òun máa ń jẹ́ òun ó dúdú ní gbogbo ara báyìí náà ni. So òun gbogbo ara yóò dúdú dúdú, òun náà máa ń ba àwọ̀ jẹ́ báyìí ni.
Allah.
So yóò dúdú gbogbo ara báyìí.
Tó sì jẹ́ pé nǹkan téèyàn ò lè rí
Lẹ́yìn sì ni ó pé bẹ́ẹ̀ bá Tó bá aṣọ tó ṣe dáa tó yóò ṣàṣọ bò ní.
ẹ̀ lè rí before marriage.
So mí pa àwọn kíní yẹn ni pé Allah Ọlọ́run bàbá háyà ó ní hikma lára ipe náwó náà táwa wà àdìsí náwó tá a ti kà síwájú.
Ó ṣe pàtàkì.
Ó sì ṣe kọ́ ẹ pé àwọn kan ní òtún wá àbíjà bá ṣe rí ni.
Àmọ́ a sì ṣàlàyé fúnra wa náà nígbà tá à ń sọ̀rọ̀ náà sọ̀rọ̀ pé kò ó lójú ibi tí ọkùnrin lè rí lára obìnrin tó fẹ́ fẹ́.
Bẹ́ẹ̀ni.
Tó bá fẹ́ rí nǹkan tó jù bẹ́ẹ̀ lọ, kó rán obìnrin míì.
Ní kọlọ́ba wò.
Kó lọ bá wò.
Bẹ́ẹ̀ni.
Kódà ó tún ní nǹkan tí obìnrin míì gan ò gbọdọ̀ rí lára.
Ìwé àwọn òhò gan ó máa ń pín sọ́nà méjì. So al-awratul mughalladha wà, al-awratul mukhaffafa, méjì wọn pín sí. Òwò kan bẹ tó pé ó wà mughalladha, ó lé, ó nípa, Àlè rí.
Ga.
Kúrò obìnrin àrọ́mù ni fún obìnrin.
Kóun náà rí.
Gbogbo ẹlẹ́kejì ni al-mukhaffafa.
Ẹ máa mú àpèjúwe wá.
Ní sí lápèjúwe nísìnyí. Ẹ̀hẹ́n, kọ́ yẹ pé báyà bí
Bí abẹ́ obìnrin.
Lápèjúwe nísìnyí. So kóbìnrin ẹgbẹ́ rẹ̀ rí. So àràmù ni fún.
Haram.
Àmọ́ ẹlẹ́kejì
So, èyí táwọn obìnrin máa ń ṣe láàrin ara wọn tí wọ́n máa bọ́ra lẹ̀ níṣojú ara wọn.
ó ti pọ̀ lọ́dọ̀ àwọn iléèwé, wọ́n pọ̀ lọ́dọ̀ àwọn ọmọ iléèwé gan-an pé wọ́n kàn jáde wọn ò síra wọn.
Àbí lóṣítẹ́ẹ̀lì tí wọ́n máa wẹ̀ ní hòhò tí wọ́n máa
Bẹ́ẹ̀ni. Gbogbo àwọn àrọ́mù ńláńlá ẹ̀sìn ńláńlá.
Kò sí bóbìnrin ní gbogbo wa.
Nínú àwọn kàbáyé àwọn ìyẹ́ ẹ̀ṣẹ̀ kòkòkòkò náà ni tó lágbára náà ni kí ẹ̀ jìnnà sí àwọn kan bẹ́ẹ̀.
Ọlọ́run fẹ́ bẹ́ẹ̀.
Wọ́n ní bóbìnrin mi náà. So ẹ̀rọ ẹnìkan sọ pé nígbà táwọn wà sùkúl.
Àwọn ọkùnrin náà dáa.
Ọkùnrin náà dá ẹnìkan nígbà táwọn wà sùkúl. Tí wọ́n bá rí pé wọ́n bá mú wọn á hó sọ wọ́n sì wí
Wọ́n tún á máa wò pé kí ló ń ṣe lè.
So you dey stay with your grandma? So you dey stay with you dey stay with your grandma?
Pé wo tí ìyá wèrè bíi tiwa yìí.
Ọ̀rọ̀ grandma ni wọ́n ń pè é.
Àbí?
Sọ pé kò sí pé kọ́lọ́kọ́lọ́ kó sànù ni.
Ṣàánú.
Ṣẹ̀ríà Islam takòrò àwọn nǹkan báwọn. So kì í ṣe gbogbo wa ní ká ń obìnrin pé kọ́ lọ́ọ́ bá wo kọ́ bá wo kankan lára obìnrin tá a fẹ́ fẹ́.
Ibi tó lè rí.
Ó ní wọn Lọ nìyẹn.
Ó ní limitation.
Ó ní tó lè rí. So ní pé kò ní pé kò lè rí òwò rẹ̀. Àmọ́ nísà àwọn àárọ̀ tó lè kọ́ fàfà yẹn wá ní báyà bí àyà lápèjúwe láàárín ara wọn.
Àbẹ́yìn.
Àbẹ́yìn báyà ń fún ọmọ lọ́yàn ìjọba lára wọn. Kò sọ́tún ní máa kọ́fà àyà rẹ̀ fún obìnrin ẹgbẹ́ rẹ̀. Gbogbo yìí ó wà kó kọ́fà ó fúyẹ́ nínú ṣẹ̀ríà. So obìnrin ló lè àwọn ló sì kí ló lè rí láwọn obìnrin síra wọn. Àmọ́ wò gàgàgàgà.
Kì í ṣe pé kó sí ọyàn sí tán.
Síbi dédé ìgbà tí wọ́n kàn fi ń fún un ní.
Even gbà tó máa ń fún ọmọ lọ́yàn yẹn gan, wọn ní kó sì kalẹ̀.
Kó sílẹ̀ náà.
Àìlo ẹ̀kọ́ Islam lẹ́ẹ̀fi rí àwọn obìnrin tó máa wà láàrin ara wọn tí wọ́n wá ju gbogbo ẹ̀ lẹ̀.
So àwọn tó bá
Ẹ kó o sì cover rẹ̀ kó jẹ́ pé ibi tí ọmọ gbé sẹ́nu yẹn nìkan.
Nínú àsìkò ni yóò wà ní ẹnu ọmọ yẹn. So ẹ tó bá tẹ èyí ò tẹ sẹ́gẹ́lẹ́ ìta tó sọ yìí, tó bá rí àwọn obìnrin míì, subhanallah, láàrin ìta gbangba, yóò kàn á yọ níbi ọrùn báyìí ní aṣọ tó bí aṣọ ọrùn báyìí ó sì àbísọ rẹ mẹ́nu. Gbogbo bó ṣe tó láwọn yóò máa rí ta. Ẹni tó bá bẹ̀rù Ọlọ́run ọba, tó bá mọ̀ kálíkì àmọ́ ń bẹ tó sì lójú tí tó ní al-haya'u min Allah, olóòpé ìbọ̀lọ̀ rẹ́lẹ̀ yìí sọ wípé ẹni kò ní sọ òun ká àwọn òbí làbẹ̀ sọ̀rọ̀ ní kú mẹ́. So eléyìí gan.
Àwùjọ wa ti wá bàjẹ́, kọ́lọ̀ kó ṣàánú.
Kó ṣe
Kódà àwọn tó jẹ́ ọmọ kéékèèké náà lónìí olónìí, mo ń kọjá lọ níbì kan, mo sì rí àwọn ọmọ méjì kan, wọ́n wọ ìjáàbù, àmọ́ ìjáàbù wọn ó lè má débi, kò ní, yóò kàn sọ̀rọ̀ sọ̀kalẹ̀ díẹ̀ kúrò níbi ìtàn wọn, wọ́n sì wọ níkà.
Àwọn àdánwò ìjáàbù tó wà ń darí sínú. So wọ́n kàn lọ gbé ìjáàbù wọlé.
Ẹnu mo wá wò pé, "Ah, ṣé àwọn adákẹ́ náà ni?" Èmi àtẹnudá àjọ ń lọ wá ní ẹja pé àwọn ọmọ yìí, wọ́n á ní ẹ dákun, sẹ́wọ̀n pé ó ti dọ̀rọ̀ ẹ̀bẹ̀, torí pé téèyàn bá mọ bí ó ṣe sọ̀rọ̀, wọ́n búyàn láwọn ọmọ sí.
Àṣà náà ló gbé débi tó dé wọn.
Wọ́n búyàn tó yẹ pé wọ́n gan ò ní mọ ojú tó fi rìn kó bẹ́ẹ̀. Nígbà tí wọ́n á rí, wọ́n á rí pé ẹlẹ́ẹ̀kejì náà títí ẹ̀ tí wọ́n á wọ̀sùn, wọ́n á ní ẹ dákun, ẹ padà sílé, kẹ́ lọ túnra mú. Ẹ gbọ́ kí náà ṣe ibi tá à ń lọ náà ò jìnnà, ẹ̀yìn sọ pé ó jìnnà, àní ẹ lọ tún ara mú. Wàláì, wọn dá mi lóhùn.
Wallahi bẹ́ẹ̀ ṣe Bẹ́ẹ̀ ṣe ń ṣàlàyé lẹ́ẹ̀kan fọ́rọ̀ bí lẹ́dí la ilaha illa huwa, tí mo rántí náà nù pé àwọn wọ́n gbé àdánwò pọ̀ nílùú ìdìbò.
Wọ́n lọ.
Ẹ rí i pé ìjáàbù wọn kò ní jù báyìí, yóò balẹ̀ díẹ̀. Ẹ wá rí níkà tí wọ́n wọ̀ sí bí níkà báyìí.
Ọmọ mọ̀ fi ìjáàbù yẹn sí pé kẹ́ ẹ fi lè mọ̀ pé mùsùlùmí ni mí o, àmọ́ mi ṣe mùsùlùmí dáadáa.
Ah, lágbára gan o. Ó wá pọ̀ bẹ́ẹ̀,
Because nísìnyí tó o bá gbé ìjáàbù sí ẹ, bí àwọn ọmọ tó ń rìn káàkiri ní táǹkẹ́ òwò náà lásán, àbí àbí a sì ní sọ pé bóyá mùsùlùmí ni wọn, àwọn gan ò fẹ́ kẹ́ ẹ mọ̀ bóyá mùsùlùmí làwọn.
bó ṣe rí náà nù. Bó ṣe rí náà So ìjáàbù wọn, àwọn ọmọ àjọ tako làákàyè pé irú ìbúra wo la fẹ́ fi lé báyìí?
Ó ṣe lè tún gbé
Wallahi, pé irú ìjáàbù
kó ọ̀fẹ́ kan má lo Islamic identity gan. Ẹ wòye tí ń ṣẹlẹ̀ lórí social media nísìnyí, tó jọ ni pé àwọn kan ń fi nìkọ́ọ̀bù, wọ́n kàn fi ń cover aburú tí wọ́n ń ṣe ni.
Bẹ́ẹ̀ni, ah, kódà mo rí kan ní
Kódà wọ́n sọ débi pé àwọn tí ì ṣe mùsùlùmí gan nísìn, wọ́n wá ń lò ibi tẹ́ẹ̀tì máa rí àpẹẹrẹ nìyẹn pé ẹni tí ń sọ̀rọ̀ yìí, ẹni tí ń jó yìí kò lè jẹ́ mùsùlùmí.
Bẹ́ẹ̀ni.
Kò lè jẹ́ mùsùlùmí.
Nìkan tó pẹ́ ó pera rẹ̀ ní ẹlẹ́ra ìṣẹ̀ṣe ìrírí láyé.
Ẹ kò possible.
Ẹlẹ́ra ìṣẹ̀ṣe. Ẹ dákun, sọ pé kíní òun ti tako làákàyè.
Pé èèyàn fẹ́ Attack àwa mùsùlùmí nìyẹn.
Ẹlẹ́ra ìṣẹ̀ṣe.
Tó sì jẹ́ pé gbogbo àwa
làwọn oníṣẹ̀ṣe máa ń lò yà.
Tó jẹ́ pé àwa tí a bá jókòó ti pé ká máa rìn ẹ̀sìn lọ́wọ́, a gbọ́dọ̀ dìde sí kínní. Ẹ̀ mo rí ní platform wa aláàbì, àwọn lawyers tí wọ́n ń ṣègbìyànjú, kọ́lọ́n kó ṣe ni, because a gbọ́dọ̀ take a step lórí àwọn tí wọ́n ń ṣe aburú yìí.
Ọ̀dà púpọ̀.
So
Tó ní pé ó ní tóbìnrin tá a ti lọ pé ó ní tí obìnrin gan lè rí lára obìnrin.
Bẹ̀rẹ̀ bẹ̀rẹ̀.
Káwọn tó wá sọ yín pé báyà ẹni tí wọn wá fi yín fúnra yín ó kàn sí kí ni o, ó sì ra rẹ̀ lẹ̀. Ẹlòmíì tẹ̀lé ọwọ́ àwọn tẹ̀ fún yín fúnra wọn kọ́ lélẹ́yìí wa. Gbogbo èèyàn ló ready àti òun sùn bí gbogbo èèyàn ló ready àti sí ara rẹ̀ kalẹ̀ fún. Èyí ò ní pé ó ti ṣe kí ni o, ní tó ń pè ní ìtìjú yẹn, ó ti kúrò lára rẹ̀ yẹn yẹn.
Wàlá dúníyà idha dhahaba al-haya'u.
Tó bá ti di pé ìtìjú bá ti kúrò lára yẹn, ayé ti tán.
Fala wallahi ma fil aishi khayrun.
Ayé náà ti ta. Ẹ wà ní Muhammad sallallahu alaihi wasallam.
Nígbà tó sọ wọn pé ó ní Inna mimma adraka an-nas min kalami nubuwwati al-ula idha lam tastahi fasna' ma shi'ta.
Sallallahu alaihi wasallam.
Ó nínú àwọn táwọn ànábì Ọlọ́run ọba tí wọ́n wá tó ti lọ tó ti lọ tó ti lọ, wọ́n mú àwọn akíní kankan, ìmọ̀ kan bẹ nínú àwọn ìmọ̀ tó pé wọ́n ń dé, wọ́n sì ń gbà lọ́wọ́ ara wọn báyìí. Nítorí wọn bá ti dé, Wọ́n dòba rẹ̀ fúnra wọn.
Wọ́n máa ń dòba rẹ̀ fúnra wọn.
Ó dàbí gẹ́gẹ́ bí legacy ni, heritage wọ́n ń gbà fúnra wọn.
Ọ̀rọ̀ àsọ́lẹ̀.
Ọ̀rọ̀ àsọ́ọ̀lẹ̀ ni wọ́n ń gbà fúnra wọn ni. Wọ́n ní idha lam tastahi fasna' ma shi'ta. Tó bá ti rárí pé ó bá ti wọ̀ ní tijú ń tiẹ̀, tó bá kó ní gbé tijú sẹ́gbẹ̀ẹ́ kan, mọ̀ sùn tó bá ti wọ̀ Tó nǹkan tí wàá ṣẹlẹ̀ sí ọ lẹ́yìn ipò wọn náà ṣe tó wọ ọ̀hún, máa respect ẹ̀.
Tó o bá ní tìjú, nǹkan tó bá wù ọ́ lọ́mọ sí.
Nǹkan sọ pé nǹkan sọ ẹ̀wù náà fi dábàá àdìsí yẹn. Tó bá ti lò ní tijú, máa retí tí ó ṣẹlẹ̀ sí ọ, sáà máa bá sẹ́mi rẹ̀ bẹ́ẹ̀, wọ́n náà padà rí.
Nínú nǹkan tẹ́ sì mọ̀, tẹ́ fi mọ̀ pé èèyàn ò ní tìjú, òun ni pé kó máa ṣe tó wù.
Mo sì tó bá wù. Tó bá ti di pé kò sẹ́nìkan tó ṣe káì tó ṣe ṣáì sí yẹn mọ́, wàláhì ẹni wọ́n ní pé ẹnìkan sọ̀rọ̀ ọjọ́ kan, ẹ̀wọ́n lọ́wọ́ bá gbà mí, bàbá ẹ̀kọ́ lọ́wọ́ bá ṣe dára fún wọn. Ó ní àwọn nǹkan mélòó kan bẹ tí yẹn bá ti bẹ̀rẹ̀ sí ní ṣe, kéèyàn máa retí pé àtibọ̀tán yàn. Ó ní àkọ́kọ́ ni pé báyẹn bá wà lẹ́yìn bá àgbàlagbà tó bá jàgbàlagbà tí ò wá sí ọmọ tó sọ pé bàbá àyè má lóbi kankan o, èyàn ti dàgbàlagbà débì kan, èyàn kan wá ń jáde, èyàn kan sì ń lọ ràn kò sí ẹnìkan ọmọ kékeré kan tí ó ṣe tí ó sọ pé ah bàbá Ẹ̀yà kọ́ lọ́ba yín dákú tó lè fẹ́ dá lọ́ba yín dá wá sí kékeré oníkẹ́yìn pé àgbàlagbà wọn àtibọ̀tán rẹ̀ ọlọ́njọ́ dáa ni.
tó lè dá yẹn padà. Ẹ má lọ bẹ̀ wọ́n.
Wọ́n ní bẹ́ẹ̀ náà wá ní ọmọ èké ọ̀dọ́ gbangba tó bẹ̀rẹ̀ ayé rẹ̀ tí ò sẹ́nìkan tó sọ pé kí ló wọ̀ yìí, Kí ló ṣe yìí, tí ó ṣe ṣe káyì kí ló wà àtibọ̀tán rẹ̀ ọlọ́njọ́.
Káyì. Tí ò sẹ́ni tí ó ṣe ní káyì. Àwọn ọmọ tí mo dákọ níṣẹ́ bínú ilé kan náà ni wọ́n ti jáde. Àmọ́ tí wọ́n ń wò lórí social media, ó ti influence òun pa a lè jáde báyìí náà, bí kíní ṣe máa ń wọ̀nù.
Àtijú ó ní pé kò sí ìtìjú fọlọ́wọn ọba, kò tún sí ìtìjú fún rẹ ni. Al-haya'u minan nas, al-haya'u min Allah, al-haya'u minan nafs, al-haya'u min Allah. Kò sí kí ni ẹ̀ tí ó bá yìí sí pé à ń tijú Ọlọ́run ọba, à ń tijú ara ẹni gangan, à ń tijú àwọn ẹ̀dọ́ Ọlọ́run ọba, tí ó bá ti sí nǹkan ti sèyàn.
Fala wallahi ma fil aishi khairun.
Sí òye kankan láyé.
Wala dunya idha dhahaba al-haya'u.
Tí tìjú bá ti kú nínú ọ̀rọ̀ àlámàrí ọmọ èèyàn kan, ayé rẹ̀ ti tànù ni.
Ẹ pé kò sírú aṣọ tẹ́mi ò lè wọ̀ jáde, yóò sì tún máa fi brag.
Ní pé ìta ti lọ.
Ẹ̀yin lẹ mọ̀ tí ń ṣe yín lára pé a fẹ́ a ṣe sport, a jog jáde. Èyí ò lọ́pọ̀lọpọ̀ obìnrin náà tún ló gbogbo ojú títì wa nísìn sàbí wọn sí ládùúgbò tí Money walk.
Bá lọ sí- Ṣé jíìmù náà àbí kí wọ́n láwọn ṣe?
Money walk.
Naam.
Arìn, ṣé kò sí ládùúgbò tí náà?
Àwọn àdàdà. Gbogbo àdá wà ń bọ̀ látọ̀nà àdúgbò ilé ẹ̀ máa rí wọn tó wá.
Ẹlòmíín gan tó ń náà bá lóun tó fẹ́ work nísìn, bí wọ́n fẹ́ lọ wá pé àbí kò fi kankan bójú rẹ̀ nínú kú báyìí. Bọ́ bá lọ fẹ́ lọ gym náà nísìn, àgbákò lọ́lọ́ pàdé mẹ́. Ọlọ́run kò ṣàánú.
Kọ́lọ́n kọ́lọ́n kó bá tún àwùjọ wa ṣe báyìí lọ. Náà tó níta ti lọ ni pé àwọn òhò kan tó yẹ pé ó jẹ́ èyí tó le tó nípa ń bẹ, tó yẹ pé ó sì tún ṣe kiri kó fúyẹ́ ń bẹ nínú àwọn òhò yẹn. Tó obìnrin ní àwa ní obìnrin lè lọ bá obìnrin, ó lè bá ọkọ tó fẹ́, ẹni tó fẹ́ fẹ́ obìnrin yẹn, ó lè lẹ́kùnbà ọmọ ìyá mi àbí ọmọ ìyá rẹ̀ tó yẹ kó bá jẹ́ pé
Àbúrò títí ẹ tó jóbìnrin.
Obìnrin bá mi wò ó, wọn fún wọn lábàá pé ah ọjà yìí, ah alhamdulilayi, ó wà padà dáwọ́ sí alhamdulilayi. Tó ti tó.
Tó pẹ́ lómi náà máa hide gbogbo irú àwọn kìnnìún nǹkan kan ń bẹ lára rẹ̀ tí ń hide. Ó yẹ kó lè sọ fún ẹni tó fẹ́ fẹ́ pé báyìí, ah, mi máa ń ṣe báyìí o, Mi máa dákúdájí o, àbí òde gẹ́gẹ́ bí àpèjúwe.
báyìí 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 ń bẹ o. Pé báyìí wọn ó ní ń ṣubú ṣeré àwọn ìwọ̀n náà tó bẹ́ẹ̀ náà tó kọ́lọ́kọ́lọ́ kó sọ àmì wá àwọn àdánwò báwọn. Tó ní pé ó wá rí pé wọ́n ti wá sàṣepọ̀ pẹ̀lú rẹ̀ ebi harifi ọ̀pọ̀ lẹ́yìn ìgbà ó wá rí i pé ah obìnrin yẹn o, ah ó ní gẹ̀tẹ̀ àbójútó pé ó ní gángangan sọ̀rọ̀ tó ń pè ní ọdẹ rí ọlọ́mọ sàṣọ wa ń bẹ̀ àbí wọ́n gbé òbúrò ó ní lára. Ah wọ́n ní fàlà as-sadaqu bí masisi yí ìyá fàlà as-sadaq bí masisi yí ìyá ó gbọ́dọ̀ fún ní sàdáàkì pé ó sì kí ni o ti súnmọ́ wọn yóò fún pẹ̀lú pé wọ́n jọ sàṣepọ̀ pẹ̀lú ara wọn sísùn bẹ́ẹ̀ mẹ́rin àlùjìmá ó gbọ́dọ̀ fún ní kí ni pé sàdáàkì rẹ̀ ni pé mo sì kí ni mo sàṣepọ̀ pẹ̀lú rẹ̀.
Ó sì fẹ́ kọ́ ọ.
Ó sì fẹ́ kọ̀ kalẹ̀, ó gbọ́dọ̀ fún ní sàdáàkì yẹn. Tó wọ́n ní wa huwa lahu ala man garra'u minha. Ẹ̀wẹ̀ hadith yìí Wa huwa lahu ala man qarrahu minha. Bákan náà wà ní wa huwa lahu, tó bá fún ní sàdáàkì yẹn tán pé tó gbà sàdáàkì tó mú súnmọ́, wa huwa lahu ala man qarrahu biha. Ọkùnrin ló jẹ́ wàlíyù kẹ́mọ̀ làwọn bẹ̀ wọ́n làwù ní pé ń bẹ fún maharu sàdáàkì, almaharu ń bẹ fún ọkùnrin yẹn tí ó máa jẹ́ gbèsè lérí ala man qarrahu lahu, wàlíyù ọmọbìnrin wọn tó wọn náà ti mọ̀ pé wá àárẹ̀ báyìí sẹ́kìnì o ń ṣe ọmọ àwọn àbọ̀mọ rẹ̀ tó gbà tọ́, ó ń pè nǹkan báyìí ń ṣe, ọmọ kò ní ẹ̀tẹ̀.
Ó ti hide ẹ̀.
Ó hide ẹ̀.
Náà ni òfin dáa ká máa hide information níbi ọ̀rọ̀ marriage.
Nígbà yóò gba ẹ̀tọ́ lọ́wọ́ wàlíyù yẹn tí wàlíyù yẹn bá ṣe kí ni o, tí wàlíyù yẹn bá fi lè mọ̀ yìí pé lóòótọ́ ọmọ yẹn ní àárẹ̀ yẹn lára, ó sì pamọ́.
Ṣùpamọ́.
Bàbá yẹn, ẹni yóò gba sàdáàkì lọ, yóò gbowó yẹn padà lọ́wọ́ Lọ́wọ́ yóò sọ Bàbá yẹn wọ́n á san fún un.
lọ́wọ́ rẹ̀. Àmọ́ òun ó san tiẹ̀ fún obìnrin yẹn.
Ẹ wo Islam.
Justice.
Justice ni àdáàlà ni.
Tó mì pé transaction yìí kò gbọdọ̀ sí deceit ń bẹ.
Tantan ẹni jẹ abẹ́ ẹ̀ tán kò sí ọ̀rọ̀ sí ẹni jẹ tán bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ bá ń ṣe transaction oríṣiríṣi, tẹ́ ń tara ń jẹ, tẹ́ kó tomato sókè, èyí tó èyí tó wà attractive, ẹ ti wá kó
Èyí tó pọ́n. Èyí tó ti wá tó ti tó ti rà òun wà sálẹ̀.
Ẹ máa ṣe léyìn lára ara yín, ẹ má bá débi Tọ̀rọ̀ marriage èyí náà dá o, àmọ́ the worst one tẹ́ lè ṣe òní ti tọ̀rọ̀ marriage.
ọwọ́ marriage. Kọ́lọ́n kó bá kó ṣàánú wa.
Kó bá tún àwùjọ wa ṣe.
Kó bá tún àwùjọ wa ṣe. Ẹ wà ní Muhammad sallallahu alaihi wa sallam, gbogbo wàlíyù tó bá mọ̀ bẹ́ẹ̀ nígbà ó wí pé àwọn àyùbù kan máa ń bẹ tẹ́ pé a gbọ́dọ̀ fi pamọ́.
Bẹ́ẹ̀ni.
Nínú àwọn ẹ̀kọ́ tó ṣe mọ̀
tí ó sì ṣe é mọ̀ láì sọ̀rọ̀.
Bẹ́ẹ̀ni, ìyá gbọ́dọ̀ fi pamọ́. Alábàjá yóò ló fi jẹ́ pé àwọn ẹlòmíràn ní alábàjá wa afẹ́fẹ́ nìkan gbà kan, àwọn àtẹ̀lé wọn lọ́wọ́ ẹni afẹ́fẹ́ wọn náà alábàjá yìí kankan ò sí òkú sí ti ń ṣe, àmọ́ ẹni pé bí ẹsẹ̀ rẹ̀ yìí nìkan iná ni Ẹgbó nẹ́sẹ̀ ẹsẹ̀.
Máa ń ṣẹ̀ṣẹ̀. Àbí máa ń sánsẹ̀.
Ó ní problem ẹsẹ̀ báyìí, ẹsẹ̀ ní mà ẹ ní mà
Tó bá fẹ́ tí bá ń rìn, ó ti sọ́dà kọ débi pé ẹ lè mọ̀ pé ń sánsẹ̀, àmọ́ tó bá wọlé tán, tó bọ́ra lẹ̀, ẹ padà rí pé ẹsẹ̀ yẹn ò tóra wọn o. Wọ́n tó bá kalẹ̀. Then ọkùnrin mi náà wà, òun náà ní wádìí gbogbo kìíní yìí, torí tí ó súnmọ́ kóun náà fẹ́ sí lọ́kàn rẹ̀, àbí Àwọn obìnrin, àwọn ọkùnrin mi náà wà bẹ́ẹ̀, wọn ní wádìí.
Bẹ́ẹ̀. Kọ́sàjò tójú rẹ̀.
Bàbá tó ayọ̀ tójú rẹ̀ lẹ́yìn, ah, bye bye.
Kan náà nù. Kò sí nǹkan mímọ́. Tó ń gbé òun pé sàrẹ́ Islam ọ̀fẹ́ ká máa ká jàǹbá ara gárọ̀rù ẹ̀kan kéèyàn tán sí márèjì. Ṣèyí nìsín ẹ̀ sáà kó kí nǹkan wáyé padà máa nífẹ̀ẹ́ ara yín, ẹ̀yìn ẹjọ́ ẹ̀ sábà ṣe lọ́kọ́ lọ́fẹ́ náà ìfẹ́ ilé báwọn náà bá ti yá bá ti rẹ̀ sí wọ́n wọlé tán nìsín lẹ́yìn márèjì nífẹ̀ẹ́ tó máa ń dé àti gbọ́tọ̀ agbọ́n tó wí, àmọ́ tó bá ní láì fi tí bá ń bẹ lára ẹnìyẹn tó dáa ní kó ṣe kí o Owó padà di wàhálà.
Kó sọ.
Sàrẹ́ Islam wa ni wọ́n máa ń fẹ́ avoid gbogbo tó bá lè padà máa nídìí sí wàhálà lọ́jọ́ iwájú.
Bẹ́ẹ̀ náà ni, bẹ́ẹ̀ náà ni tọ̀rọ̀ virginity náà. Tọ́ one way or the other.
Bẹ́ẹ̀ni. Ẹgbẹ́ ẹlòmíì ẹlòmíì ò kù lá, àmọ́ tó pọ̀ ń bá kù lọ́tọ́ pé tó kà kúnnù pé wá o.
Ọkọ tó fẹ́ fẹ́yàwó nìsín, ó mọ̀ pé bíkúrú lòun òun lòun.
Ní wá. Ó sì tún wá ń ṣàdúrà pé Ọlọ́run lákùn bí kò ní bẹ́ẹ̀ o, bí kò ní bẹ́ẹ̀ o, wọ́n wá dé nípa.
O sì tí ì lọ́kọ rí. O ò tí ì lọ́kọ rí, ọkọ rẹ̀ ò kú, àbí òní?
Bẹ́ẹ̀ ni ká ní
The first time tó marry náà ni, in general rule ni pé a ti presume pé bíkúrú ló jẹ́, virgin ló máa jẹ́. N tí ó bá máa mú ọ jẹ́ virgin, ọkọ gbọ́dọ̀ sọ.
Fọkọ̀ pé tó Pé báyìí báyìí mo wà o.
Ọ sọ. Ọ sọ.
Nǹkan báyìí ló ṣẹlẹ̀ o.
Ò ní wàá ní máa dúró dè pé tó bá di jọ́.
Tó bá tẹ́ lọ́rùn àbẹ̀ kọ́ ni tó bá tẹ́ lọ́rùn. Àwọn tó bá jọ wà ní pé mo ti ń ṣe fún yín, máa bẹ́ẹ̀ máa sunkún sọ lọ́wọ́ ní máa bẹ̀, o lè má bẹ̀ ẹkún rẹ̀ lè má ṣàǹfààní jọ́nà o. So gbogbo àwáwí rẹ̀ o lè má ṣàǹfààní jọ́nà ló jẹ́ pé kí ni kìtìmánù láìbù ṣẹ̀dá ìsìlámù ó ṣe tí nǹkan wà wọn kò encourage ká fi láì fi pamọ́. Nítorí bá mọ̀ kó bá ń bẹ ní láì fi tó nǹkan báyìí báyìí máa ń ṣẹlẹ̀ o.
Wọ́n fojú rẹ̀ sọ náà pé n tóun expect ni, ó wá lọ bá nǹkan tí ó yàtọ̀ pàdé, yóò di wàhálà. Ọlọ́run kò ṣàánú wa.
Àmín Allah.
Now, a bọ̀ sí second segment báyìí, kọ́lọ́n kò ṣe ní ìrọ̀rùn fún wa. Afa Abdulsalam Aládòdò, àwọn náà ni wọ́n máa bá continue láti ibi tí a ti stop lọ́sẹ̀ kó kọjá. Tíra ìwé Garment of Compassion, òun náà ni wọ́n máa ṣàlàyé fún wa. Kọ́lọ́n kò ṣe ní ìrọ̀rùn. Bismillah.
Bismillah, wassalatu wassalamu ala rasulillah wa ala ahlihi wa sahbihi wa man walahu wa ba'd. Adáwọ̀pẹ́ fún Allah subhanahu wa ta'ala, alhamdulillah. Àlékún kí á ti gẹ̀ fún wọn bá Nábì wa Muhammad sallallahu alayhi wa sallam, àtàwọn ará ilé ànábì àti àwọn sàhábà rẹ̀ àti gbogbo àwọn tá ń gbìyànjú lójú náà Nábì sallallahu alayhi wa sallam tí di ọjọ́ gbẹ̀ndẹ̀ alqiyama. Akíwọn afáwọn tó ti ń bá sọ̀rọ̀ látàárọ̀, àbí Allah subhanahu wa ta'ala kó bá wa ṣe àlékún dáadáa fún wọn. Ní ìtẹ̀síwájú pẹ̀lú àlàyé tá à ń ṣe lọ fúnra wa nínú ìwé Garment of Compassion, ká má gbàgbé, a sì wà lórí pé à ń ka àwọn reviews tí wọ́n kọ nípa ìwé náà. Àwọn tí wọ́n ti kàwé yìí táwọn barrister wa gbéwèé fún pé kán yẹ̀ ẹ́ wò, gẹ́gẹ́ bá a ṣe sọ wípé ẹ̀sìn Islam yìí kì í ṣẹ̀sìn wípé èmi náà rò pé jẹ́ ń gbé síta bẹ́ẹ̀, kì í ṣe báwọn o. Islam yìí ṣe ẹ̀sìn ọpọlọ wípé ó yẹ kó lè lọ báyìí náà, jájá sọ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ náà làwọn àáfàá fi ń pàkíyèsí ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì tó jọ wípé látara wípé ayé ti lu jára wọn, kálukú ló ní fóònù lọ́wọ́, Ó sì ní data, tí wàá bọ́ síta, tí máa wíwèé kúwèé, tí máa sọ̀sọ́kúsọ.
Sì ní data. Wọ́n lọ ra tripod.
Yóò lọ ra tripod, yóò ra microphone, òun náà yóò wá dà gẹ́gẹ́ bíi pé tó bá set ẹ̀ kalẹ̀ ní yàrá rẹ̀ báyìí, yóò máa wo, yóò máa ríra rẹ̀ bíi pé bí èèyàn mílíọ̀nù ló dún wájú rẹ̀ tó fẹ́ gbọ́rọ̀ ni. Yóò wá máa sọ ohun tó bá rò àti tó lẹ́sẹ̀ lẹ́nu ẹ̀sìn àti tí ò lẹ́sẹ̀ lẹ́nu ẹ̀sìn, kò tiẹ̀ nígbè sórí òṣùwọ̀n kankan kó tó sọ. Àwọn kan náà sì wà táwọn náà ready láti gbọ́rọ̀ báwọn, àwọn náà máa rò tẹ̀ pé ẹ máa sọ lọ bàbá, à ń gbádùn yín.
Ẹni tó fẹ́ jajá tẹ́lẹ̀.
So à ń gbádùn yín.
Ẹni tó fẹ́ jajá tẹ́lẹ̀.
Ẹni tó fẹ́ jajá tẹ́lẹ̀, tẹ́tún wá ní kó máa jajá, yóò máa jẹ́ lọ náà ni. So ẹ̀sìn Islam yìí ṣe báwọn. A gbọ́dọ̀ fi nǹkan tó àwọn tí àwọn náà nímọ̀ nípa rẹ̀ létí pé nǹkan báyìí ni mo rí o, nǹkan báyìí ni mo ti kọ́lẹ̀ o, kí lẹ̀sìn sọ sí i, sẹ́yìn ti kà nǹkan kan tó takò, sẹ́yìn ti kà nǹkan kan tó support ẹ̀, ní táwọn barrister wa ṣe pẹ̀lú ìwé yìí nù. Nígbà tá a mọ̀ pé ní tí wọ́n fẹ́ discuss òun náà lọ̀rọ̀ ìgbéyàwó, ọ̀rọ̀ ìbálòpọ̀ láàrin ọkọ àti ìyàwó. Àwa mùsùlùmí sì leléyìí, ní tí ó guide wa òun náà lòfin Ọlọ́run ọba, òun náà ni sunna Nabi sallallahu alaihi wasallam. Tá a bá wá ṣègbésẹ̀ kan tó takò òfin Ọlọ́run ọba nì, àbí tá a gbé gbèsè kan tó takò sunna Nabi sallallahu alaihi wasallam ni, yóò máa jẹ́ àwíjàre tí ó máa takò wá níwájú Ọlọ́run ọba. Lèèyàn fi gbọ́dọ̀ kíyèsára, lèèyàn sì gbọ́dọ̀ fi ṣọ́ra pé gbogbo ohun téèyàn bá ń ṣe o, ó gbọ́dọ̀ máa bá tọlọ́run ọba àti Nabi sallallahu alaihi wasallam mu. Nítorí pé principle kan tó dúró digbí, òun náà ni tọ́lọ́run ọba àlékẹ́lá sọ fún wa nínú aya al-Qur'an. Tọ́lọ́run ọba àlékẹ́lá ń sọ wípé bismillahir Rahmanir rahim. Ọlọ́run ọba àlékẹ́lá ní wa ma kana li mu'minin wala mu'minatin idha qada Allahu wa rasuluhu amran an yakuna lahumul khiyaratu min amrihim wa man ya'si Allaha wa rasulahu faqad dalla dalalan mubina. Èyí Ọlọ́run ní kò tọ́ fẹ́nì kankan tó jẹ́ mùsùlùmí lọ́kùnrin àbí lóbìnrin, lẹ́yìn ìgbà tọ́lọ́run ti ní báyìí ni ó ṣe nǹkan, tánàbí sallallahu alaihi wasallam ti ní báyìí la pa yín láṣẹ kẹ́ ṣe nǹkan, kí ọ̀tún wa máa sọ pé èmi ó yẹ kó lè tún lè lọ báyìí náà, but èmi náà rò pé tá bá tún ṣe báyìí náà ó tún dá báyìí.
Gbé sínú làákàyè.
Àbẹ́ bá gbé sínú làákàyè, àbí ààyè ò ti ṣe wẹ̀ mọ́ náà, àbí ẹni táwọn èèyàn ń ṣe níṣẹ́ leléyìí náà. Ọlọ́run ní kò tọ́ fún ẹnì kankan, bóyá mùsùlùmí lọ́kùnrin àbí lóbìnrin, ni kó máa wí gbólóhùn bẹ́ẹ̀. Làwọn barrister wa fi nítọ̀ ìwé yìí bí mo ṣe kọ́ lójúpọ̀nà bí mi ṣe gbọ́ yé àtàwọn nǹkan tèmi náà ti kà, ẹ jẹ́ tún ti síwájú àwọn táwọn náà tún lẹ́xperience nínú field yìí pé kí làwọn náà tún rí sí. Tó nínú àwọn táwọn barrister wa ti ìwé yìí sí pé ẹ bá mi kà á, nítẹ̀yìn náà bá tún rí sí, ẹ̀yin náà ẹ bá wa sọ. Òun náà ni ọ̀kan nínú àwọn àáfàá wa, nínú àwọn ọ̀gá wa. Ẹni yìí, Dr. Musa Muhammad Rabi, wọ́n jẹ́ ọ̀kan nínú àwọn lecturers tó wà ní Department of Mathematics, University of Ilorin. Wọ́n wá jẹ́ nìkan tọ́lọ́run ọba àlékè ọlá bùn wọ́n lẹ́bùn púpọ̀. Àwa tá a bá mọ̀ wọ́n á mọ̀ wípé yàtọ̀ sí wípé Ọlọ́run ọba àlékè ọlá ṣe wọ́n lẹ́ni tó dáńtọ́, Ọlọ́run tún wá ṣe wọ́n lẹ́ni tí ó fi ń dáa jù nínú ìrànú àwọn èèyàn. Tó gbé lára àwọn tí Ọlọ́run ọba àlékè ọlá nífẹ̀ẹ́ sí jù, àwọn náà ni àwọn tí wọ́n bá gbé Kùránì sórí. Kì í ṣe pé wọ́n tún gbé sórí nìkan o, tọ́lọ́run tún wá yọ̀ǹda rẹ̀ fún wọn láti máa ṣe tẹ̀túbíkì tó gbé sórí nì tí wọ́n tún fi ṣe ọwọ́ wọn tún fi ń tẹ̀lé. Anabi sallallahu alaihi wasallam sọ pé àwọn ní ahlullah, àwọn gangan ní ẹni ààyò Ọlọ́run ọba, àwọn ẹni tọ́lọ́run ọba àlékè ọlá ti dásà lẹ́sà. Táwọn àfáwà ayọ̀ Ọlọ́run ṣe wọ́n bẹ́ẹ̀. Yàtọ̀ sí pé Ọlọ́run ṣàánú wọn pẹ̀lú Quran àtàwọn oríṣiríṣi rìwáyà àtojúpọ̀nà tó fi ka Quran, Ọlọ́run ọba àlékè ọlá ní kó rọrùn fún wọn bẹ́ẹ̀. Ọlọ́run tún wá ṣe wọ́n lẹ́ni tó tún wá wà exceptional nípa ọ̀rọ̀ tìwédè yìí. Kì í ṣe pé bóyá a mọ̀ pé àfáà lásán ni wọ́n.
Mathematician.
Mathematician par excellence ni wọ́n.
Mathematician par excellence òun ni Dr. Muhammad Rabiu Musa, Dr. Musa Muhammad Rabiu.
Àwọn ni wọ́n Represent Kwara State níbi musabakọ̀ tí Kwara State host National
Naam. Kwara State. National Musaba.
Tó wà nígbà yẹn níbi tafsir.
Kọ́lọ́n kó bá a ṣe Kọ́lọ́n kó bá a ṣe dáadáa fún wọn. So ní di field wọn náà, ní department wọn, kò sẹ́ni tí ó mọ̀ wọn. International conference kan lónìí, international conference kan lọ́la ni wọ́n èé jókòó, látara pé Ọlọ́run tún ṣe wọ́n bó ṣe ṣe wọ́n, nǹkan ìmọ̀ ni wọ́n ní di field wọn tábà kò níbi tí Quran gan. Eléyìí ni tọ́lọ́run bá lè pẹ́ lámọ̀ ṣe fáwọn tó bá jókòó tí ọ̀rọ̀ rẹ̀. Téèyàn bá ti ní tọ́lọ́run ọba lèyìn ó jókòó tì, téèyàn ó máa mójútó, Ọlọ́run ó sì mójútó alámọ̀rì tèèyàn náà.
Ẹ̀ka kọ́kọ́ mójútó Al-Qur'ani náà.
Ẹ jẹ́ káwọn ọmọ akẹ́kọ̀ọ́ mójútó Quran kan ha, kán sì máa ṣiṣẹ́ tọ̀ tó bá àwọn mìíràn bẹ lónìí tá Quran tí ò lápá lára wọn.
Kán há Al-Qur'an.
So tó gbó bí mi lónìí ti rí Quran híhá gẹ́gẹ́ bí nǹkan tó wà trendy, pé à ní táwọn èèyàn ṣe ń sìn nìyẹn náà. Ah, ọmọ mi school tó ti há Quran, 800,000 là ń san per term ẹ̀, 1.2 million là ń san per term. Kì í ṣe ń tà ń sọ nìyẹn.
Ó ṣáà lóhùn kó sì
Ó lóhùn lẹ́lòmíín wá káàkiri rárá o, kó Quran kó sì máa lápa ní ìgbésí ayé rẹ̀. Òbí mi tó ń mú ọmọ lọ school àbí ilé kéwú tó ti máa Quran, lẹ́yìn ìgbà tó ọmọ bá délé tán, òun náà ni ó gbé orin sí fún ọmọ, àbí tí ó gbé fíìmù sí fún ọmọ, òun náà ni ó tan TikTok fún ọmọ tí ò ní kó máa jó. Ọmọ tó ní kó máa Quran, tó tún ní kó máa jó lórí TikTok, sọmọ àwọn ní ó ṣàǹfààní? Quran wọn ò lè lápa nínú ìgbésí ayé rẹ̀, torí tí o ní kó máa ṣe ńgbà tó bá délé ní ń takò tán kan lè kéwú.
Ẹ wá ń fọmọ polówó ọjà.
Ẹ máa fowó ọmọ polówó ọjà lọ́nláìn.
Ẹ jẹ́ ẹ bẹ̀rù Ọlọ́run.
Àwọn àfáà ó máa tún ọmọ ṣe.
Àwọn ọmọ kéékèèké.
Àwọn àfáà ó máa tún àwọn ọmọ ṣe lè kéwú. Wọ́n Bẹ́ẹ̀ ni, àwọn àfáà ó máa rí àwọn ọmọ dáadáa, àwọn òbí ó sì máa lálàá sí ọmọ tọmọ bá délé tán.
Àbẹ́ẹ̀ rí fídíò tí mo send sí njò
So eléyìí kò bójúmu. So ẹni tó bá wá jòkó ti Quran, báwọn àfáà wa ṣe jòkó tì, tọ́lọ́run fi wá bá wọn yanjú àwọn àlámọ̀rí mi, bẹ́ẹ̀ náà Ọlọ́run ṣe máa ṣe fáwọn ẹni rẹ̀. Ló fi jẹ́ pé Anábì sallallahu alayhi wa sallam, Anábì ń sọ fún Abdullahi ibn Abbas radiyallahu anhuma, Anábì ní ihfadhillaha yahfadhuk. Anábì ní sọ ìwọ Ọlọ́run ọba àlékiọlá, yahfadhuk, Ọlọ́run ọba àlékiọlá ó sọ ìwọ náà. Ihfadhillaha tajidhu tujahak. Níbi ẹgbàá wa mi, ihfadhillaha tajidhu amamak. Anábì ní sọ ìwọ Ọlọ́run ọba, ìrẹ́ ọmọdé yìí, ó máa bá Ọlọ́run ọba níwájú. Gbogbo àlámọ̀rí tó bá ti ń ṣe, Ọlọ́run ó máa bọ́ dá síbẹ̀ náà ni. So àwọn afáwà yìí náà wá ka ìwé Garment of Compassion. Wọ́n wá sọ níbi assessment tí wọ́n wí pé, "To be candid, I really enjoyed this book. This will be the first time I am reading such a book from start to finish, completely glued to every paragraph and chapter." So wọ́n ní pé àwọn gbádùn ìwé gan. In fact, àkọ́kọ́ táwọn kọ́kọ́ karúwé báyìí leléyìí tó jẹ́ pé àwọn ó kà láti bẹ̀rẹ̀ dé parí, àwọn ò miss chapter kan, àwọn ò miss paragraph kan, látàrí research tí Ustaz wa Ibn Abdullah Sudaisi, àwọn barrister wa, tí wọ́n ṣe nípa kíkọ ìwé yìí kalẹ̀. A ti sọ tẹ́lẹ̀ tẹ́lẹ̀ náà lọ́pọ̀lọpọ̀ ọ̀rọ̀ wípé kìí ṣe wípé àwọn èèyàn ò tí ì kọ ìwé nípa ọ̀rọ̀ ìbálòpọ̀ láàrin ọkọ àtaya nínú Islam, àmọ́ ọ̀pọ̀lọpọ̀ èèyàn tó kọ wọ́n kàn ń kọ́ níkọ wípé tó àkílẹ̀ Ọlọ́run sọ, àyà Quran báyìí báyìí, ẹja sì gbé àwọn nǹkan tó jọ mọ́ ọ̀rọ̀ ìbálòpọ̀ gangan, intimacy gangan, wọ́n yẹn sábà treat ẹ̀. Àwọn èèyàn ara máa ń bò ní pé tí kálukú bá ti mọ̀ pé lọ́mọ lóbẹ̀ náà, ayé sì ti Nǹkan sì ń bàjẹ́.
Nǹkan sì ń bàjẹ́.
Ayé sì ti kọjá level tí àwa gbé àwọn information yẹn sí, torí pé àwọn information yìí táwa rò bí wípé ká sì pa á mọ́ sínú ìwé yìí, àwọn èèyàn lọ ń kọ́ lọ́nà tí ò bójúmu Lọ́nà tí ò bójúmu níta.
Wọ́n ti gbé jáde.
Lára tí Dr. Musa Muhammad Rabi táwọn náà sọ náà nìyẹn wípé the book tackles sensitive topics like sex, seduction and intimacy, which are often avoided due to embarrassment or shyness. However, neglecting these topics can lead to Muslim individuals seeking information from unverified or non-Islamic sources online, which may provide misleading or harmful guidance. Wọ́n ní ìwé yìí address àwọn topics tó jẹ́ wípé ó ṣe pàtàkì gẹ́gẹ́ bí ọ̀rọ̀ sex, ọ̀rọ̀ seduction, torí pé àwọn èèyàn sábà address ẹ̀ due to embarrassment, pé àti bàbá ń sọ àti agbọ́ ká ní pé èmi ni wọ́n ń sọ báyìí, wọ́n ní sọ̀sọ́kúsọ ni, ẹlòmíì ò ní pé ojú ń ti òun, òun ò lè sọ bọ̀.
Wọ́n ní
Ọ̀nà wà téèyàn lè ẹ wo bá a ṣe ń sọ láti bí ọdún mélòó tá a ti ń ṣàlàyé fún wa yìí.
Sẹ́ni tó lè sọ pé àsọsọkúsọ.
Sọ̀sọ́kúsọ. Ọ̀nà wà téèyàn lè gbà sọ tí ó sì yí àwọn tán bá jọ lọ́pọlọ, táwọn náà sì mọ̀ pé ibi téèyàn ń ta ko, téèyàn ń ta òkò ọ̀rọ̀ sí, téèyàn ń ta fa ọ̀rọ̀ sí, òun lélẹ́yìí. Nítorí pé tá a bá discuss ẹ̀, bá a ṣe ara ń discuss ẹ̀ fúnra wa yìí, tá à ń fọlọ́run kọ́ra wa lọ́rùn yìí, tá à ń fa ànábì bẹ̀rẹ̀ wa yìí, àwọn èèyàn tí ń lọ ń kọ́ níta.
Ó tiẹ̀ láwọn videos kan tí mo wò lẹ́jọ́ mẹ́ta yìí. Ah! Ẹ̀rù ó sì máa bà yẹn pé Àwa tá a jágbàlagbà gan-an, ọmọ kékeré làwa náà lọ́dọ̀ àwọn àgbàlagbà. A gbọ́dọ̀ mọ̀ wò àwọn kinní yìí kó mọ̀ máa lọ ní influence tí ó dáa nípa ẹ̀. Ká tó wá sọ pé àwọn ọmọ kéékèèké, ó ní agbára o. Àwọn fídíò tí wọ́n ní káwọn obìnrin ká máa wá sọ àwọn secret tí wọ́n ti ní nípa ìbálòpọ̀. Àwọn tí ó sì máa sọ̀rọ̀ yìí, ní tí wọ́n máa sọ ni pé báwọn ṣe ń sneak jáde kó nílé ọkọ wọn tí wọ́n fi ń lọ, wọ́n láwọn lọ jẹ́ ìgbádùn ni o, ọmọ tó fi ń lọ ṣeré búńbò míì.
Níbòmíì.
Abẹ́rẹ́ nǹkan. Ṣé irú àwọn èyí hùn lẹ fẹ́ ká fa àwọn èèyàn wa kalẹ̀ lélẹ́rí pé káwa máa sọ ohun tó jẹ́ correct one? Ẹ rí i pé mo make post kan lórí Facebook ń bí òní, ó fẹ́ jọ bí ìbínú, ìwọ̀n bóyá rí.
Bẹ́ẹ̀ni.
Ẹ rí ìbínú bẹ́ẹ̀, ṣé ẹ rí ìbínú bẹ́ẹ̀? Wàláhì, ó bí mi nú jèsì díẹ̀ ni, torí pé nǹkan tí à ń rí lórí field ó pààyàn lẹ́kùn gan. Wọ́n tó jọ́kùnrin, ò neglect ìyàwó rẹ̀ sínú ilé, ó ní "Ah, kò sí tó kàn wọ́." Ó wá ní kò sí tó kàn ọ́, kíní yìí ó lé o. Irú àwọn tá à ń sọ yìí, tí wọ́n bá ti ń wo àwọn videos tí wọ́n ń wò yẹn, tí wọ́n sì rí gbádùn lára títí ẹ, ó lè influence wọn. N tá à ń sọ nìyẹn.
Èṣù lè lò.
Obìnrin míì náà tó náà neglect ọkọ títí ẹ náà, èṣù lè lò látara àwọn content yẹn. Òun ni mo fi kọ́ jáde bí mo ṣe kọ́ jáde òun, torí pé ó ti sú yẹn. Wàláì, ó fẹ́ débi pé àbí kéèyàn kó àwọn ọkùnrin míì jáde kí wọ́n sì máa ṣe bílálà fún wọn. Tó bá pa bá wà nínú ṣẹ̀ríà gidi ni, tá à ń lo ṣẹ̀ríà gidi, obìnrin ò ní right láti lọ. Ah, ibà àwọn obìnrin lọ rojọ́ fún Ànábì sọlá pé ọkùnrin yìí kò ṣe tó yẹ kó ṣe pẹ̀lú mi. Ṣé oúnjẹ ni òfún jẹ ni? Ẹ wo hadisi àfàwà Al-Ghifari, Abu Dharr, tó lọ visit ọmọ ìyá rẹ̀ nínú ẹ̀sìn, tó di pé ọ̀nàfìlà ní lóru gbogbo gbà.
Ìyàwó ló sì súnlẹ̀ yìí.
Nígbà tán padà lọ bá Ànábì pé advice tó fún un pé
Inna li jasadika alayka haqqun.
Walizawjika
alayka haqqun.
Tó gbogbo kínní kọ́lọ̀ kó ṣàánú wa.
Àmín.
Àwọn táwa fẹ́ pè sórí ètò láti lé, nọ́mbà tẹ́ mọ̀ pè sí òun náà ní 090
09072386975, 09072386975.
Àbí 08134644877. Nígbà tí mo make post yẹn ká, àwọn kan pè mí wọn, ah, ẹ ṣe, ẹ dákun, ẹ tún bá wa sọ sí i abẹ́gẹ́tì.
Àgbọ́yé.
Aleykum salaam tó lọ́ba kàtó.
Naam.
Àmín, àmín. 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 Àmín, àmín.
Kódà tí èèyàn bá tó mọ̀ kan tó wà ní ìlú
Àmín, àmín.
Ẹ ṣeun, jazakumullahu khairan.
Ẹ ti gbọ́ advice tán.
Pọ́ìntì tí wọ́n mú wá, ó wà òkè gan.
Gbogbo òbí, gbogbo ẹni tẹ́ ti gbé fóònù fáwọn ọmọ, ẹ máa yẹ̀ wò.
Ẹ máa yẹ̀ wò. Torí pé àwọn nǹkan tí ò dáa yìí làwọn èèyàn ń jòkó ti púpọ̀ jù. Tẹ́ bá rí irú ọ̀rọ̀ táwa ń sọ yìí nìsín. Bóyá tẹ́ bá rẹ́ lómi tí ń wo live, ó lè mọ́jú èèyàn mẹ́ta, àbí èèyàn mẹ́rin, àbí èèyàn márùn-ún lọ.
Live lẹ rí wọn o, live lásán lẹ rí. Àwọn tí ń wo tí wọ́n tí click tí wọ́n tí ò hàn.
Àwọn náà wà.
Wọ́n wà.
Ibi tí mo jẹ́ ń bọ̀wọ̀ lọ ni pé tẹ́ bá ti rí bí tẹ́ ti ń ṣe wáàsí lọ́nà àbí kankan, àwọn èèyàn ní pọ̀ mbẹ́.
Wọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Àmọ́ bí tẹ́ ti ń ṣe irun àwọn yìí, ẹ máa bá àwọn èèyàn 5,000, ten thousand Wọ́n ó jókòó tì báyìí.
Wáàsí wáàsí. Ṣètọ́n ni ó bá wọn kó yẹn wá. Gbogbo àwọn afárá ni wọ́n ní halkọ, Bulugul Maram, gbogbo ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Èèyàn mélòó ni ń wò? Àmọ́ tí nǹkan bá fẹ́ sọ̀rọ̀ eré ibú, ṣètọ́nù mọ̀ bí ó sì bá wọn kó àwọn èèyàn wá
lọ báyìí tí wọ́n jókòó sí ẹ̀ tó máa sọ wọ́n lómi kẹ́ dúró wákàtí kan kẹ́ tó lè sọ̀rọ̀, yóò dúró mẹ́ báyìí tí wákàtí kan wọ́n fi pé náà.
Ẹ wàá wò láàrin ijọ́ kan síjọ́ méjì, ẹ máa rí àwọn fídíò àgbákò tí wọ́n mọ̀ ní 50,000
views.
Wà ń bẹ̀ láti gbé oṣù kan.
Bóyá 100 views, 25 views, nǹkan
Wà ló ní 100 100 reactions.
Ọlọ́run kó ṣàánú.
Ojú kò wá sí ojúmọ́ kan lórí social media kẹ́ má gbọ́ pé ẹnìkan àtẹnìkan wọ́n ṣe báyìí fúnra wọn, celebrity kan àtìyàwó rẹ̀, nǹkan báyìí ṣe wọ́n, ẹni celebrity kan àtìyàwó rẹ̀ ó lọ pàdé ọkùnrin kan níbì kan, gbogbo àwọn nǹkan burúkú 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 yìí Láàmú wá gbọ́ káàkiri.
Láàmú á gbọ́ káàkiri. Ọlọ́run kó ṣàánú. Ibi náà ládùú sí lónìí pẹ̀lú ògo Ọlọ́run. Bá di ọ̀sẹ̀ tó ń bọ̀, á continue pẹ̀lú review Dr. Musa Muhammad Rabi. Ọlọ́run kó ṣe nírọ̀rùn fún wa.
Àmín.
Subhanaka Allahumma wa bihamdik, ashhadu an la ilaha illa anta, astaghfiruka wa atubu ilayk.
Wọ́n làwọn ìṣẹ̀lẹ̀ àgbọ́kọ̀ à ń ṣàfihàn kó níranran ìṣòro làwọn lọ́kọ-láyà ń kojú nínú ìgbéyàwó. Èyí sì léwu púpọ̀ fún dàgbàsókè àwùjọ. Ìṣẹ̀lẹ̀ àbájì bẹ́ẹ̀ fi lè rorò lọ́mọ.